Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Ẹ̀yin tèmi nílẹ̀, happy year 2024. A kú oríire, a kú àlàjá ọdún, a kú ọdún tuntun wà yìí. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ láyé lórúkọ Jésù. Lọ́dún 2024, gbogbo nǹkan tá a bá dáwọ́ wálé pátápátá, lórúkọ Jésù ló máa yọrí sí rere. Ah, a kú oríire o, abáríkà ọdún tuntun o. Sisi Tailor yín ló ń kí yín pé happy new year, happy new year 2024. Ọdún ayọ̀ la jẹ́ fún wa lórúkọ Jésù. Gbogbo wa àtàwọn ọmọ wa àti ìdílé wa pátápátá lálọ́dún ìjà láyọ̀ àti àlàáfíà nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún lórúkọ Jésù. Congratulations, happy new year, my people. Lọ́dún yìí, ẹ jẹ́ ká mú health wa lọ́kùnkúndùn o. Ẹ jẹ́ kí health wa kó ṣe pàtàkì, kó ṣe kókó sí wa o. Ìlera lọ́rọ̀, àlàáfíà pípé lọ́lọ́run á fi fún wa. Ẹ jẹ́ ká mú health wa lọ́kùnkúndùn lọ́dún yìí o. Ìlera wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni tó bá wà láyọ̀ àtàlàáfíà, òun ló ń ránṣọ o. So ẹ jẹ́ ká mú health wa lọ́kùnkúndùn lọ́dún 2024 yìí. Ṣé ẹ gbọ́? Mo ní wá kí yín ni o pé àkó ayọ̀, àkó ọdún tuntun o. Lórúkọ Jésù, ọdún ayọ̀ la jẹ́ fún wa lágbára Ọlọ́run. Lọ́dún yìí, gbogbo àwọn tutorial náà tí mi mú wá sẹ́yìn sẹ́yìn tí mo ti post sí page kejì, gbogbo ẹ̀ náà ni màá try láti interpret ní èdè Yorùbá fún wa lọ́dún 2024 yìí. Kì í dẹ̀ ń ṣe yẹn nìkan ni o, ọ̀nà tí bá mọ̀ pé a lè gbà láti fi ṣoríire lọ́dún yìí, gbogbo ọ̀nà tí bá mọ̀ pé èèyàn lè fi make owó lọ́dún yìí, gbogbo ẹ̀ ni màá máa mú wá sí ojú ìwòran wa. Then gbogbo nǹkan tí bá ń ṣe náà, lifestyle mi, màá try láti máa fíìmù ẹ̀ láti lè encourage ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí. Ẹ ṣé o, àpò ọdún, ọdún ayọ̀ la ó ṣe o. Ó dàbọ̀. I love you all. Kò ń ṣe inú ṣọ́ọ̀bù nìkan la ti ń lo scissors o. Nínú kitchen mi ni scissors ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Happy New Year, my people. Wishing you God's blessings this year and beyond in the name of Jesus Christ. Welcome to Fashion 2024. Happy New Year, my people. Mwah.